بسم الله الرحمن الرحيم. الحمد لله الكائن قبل الكون، وهو الباقي بعد فناء الكون، المحب من اتقاه ولا يحب من عبد ربا دونه، المصلى والمسلم عليه عبد الله بن عبد الله أفضل الناطقين بالضاد، وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى آخر الزمان، ثم أما بعد، فأيها الأحبة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام.
Adúpẹ́ fún Ọlọ́run, àfihàn fún Ọlọ́run, àfi gbogbo tí ń jẹ́ ọlá fún Ọlọ́run bá ṣẹ̀dá wa. Àlékún kí Ọlọ́run àti àánú rẹ̀ kọ́lọ́run sí fún Ànábì Muhammad, gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀, alladhina qamu ma'ahu fi sa'ati as-sa'bi was-sahl, àwọn tí wọ́n dúró ti Ànábì nígbà tí nǹkan rọrùn, nígbà tí wọ́n nǹkan lé, wọ́n dúró ti Ànábì. Àlékún yọ́nú Ọlọ́run àti àánú rẹ̀ kọ́lọ́run bá ṣe fẹ́ nìkankan wa. Gbogbo àwọn òbí tó bí ẹnìkankan wa, àwọn tó ti lọ́nu, àlékún kẹ́, àlékún àforíjì dákun bá wa ṣe fún wa. Àwọn tó ń bẹ láyé nu wa, dákun bá wa dúró tì wọn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn àfáà tí àtàrà wọn kọ́ mímọ̀, àwọn tá a ka tírà wọn, àwọn tá a dúró wájú tó dúró wájú wa tí wọ́n kọ́ wá ń kéwù, àtàwọn tá a gbọ́rọ̀ wọn táwa náà fi ń ṣàǹfààní fáráyé, àlékún dáadáa, àlékún yọ́nú Ọlọ́run kò máa ṣe fún wa. Mo wá kí àwọn àlìmáà tí a bá ní kalẹ̀ torí iṣẹ́ Ọlọ́run. Mi ìgbọ́dọ̀ sọ pé ó le láti jẹ́, a máa sọ pé ó rọrùn ni, a máa bẹ Ọlọ́run pé gbogbo àtẹ iṣẹ́ Ọlọ́run tẹ́ ń jẹ́ yìí, Ọlọ́run tó rọrùn jù báyìí lọ, Ọlọ́run tó rọrùn jù báyìí lọ, Ọlọ́run tó máa rọrùn fún yín. Ọba tó ti pé yín kalẹ̀ dáadáa ní àdúgbò táwa yìí, Ọlọ́run má fi ilẹ̀ láíláí. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mú kí àwọn stars tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi náà, àlékún dáadáa kọ́lọ́ bá mi ṣe fún yín. Mú kí àwọn àfáà náà tí àwọn náà bẹ ní orí ìjókòó, àlékún dáadáa kọ́lọ́ bá wa ṣe fún yín. Mo kí gbogbo àwọn àfáà àtàjọ wá náà àti àfáà wa lọ́wọ́ bọ́tì, bàbá ọlọ́mọ, ọlọ́mọba dúró tì yín, ọlọ́mọba ṣe dáadáa fún yín. Ìyá ọlọ́mọ àti ìyá àyọ ọlọ́mọ, ọlọ́mọba dúró tì yín. Gbogbo àwa náà pátápátá, àwọn tá a wá láti Pinnacle àtàwọn tá a wá láti àyíká tí wá, I'm saying assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Permit me, I would like to use two languages and probably three languages if Allah permits, because as I was told that I might come across some people that are not Yoruba speakers or they don't understand Yoruba language. So that is why, in order to generalize and in order for the message to be well delivered, so I would like to mix or use three languages, because while quoting the Quran or saying Arabic words, it means I'm using Arabic also. So permit me on that. So on this note, inshallah, today we'll be discussing on the topic which I believe is the present situation which we are into in this country today. What is it? Is the danger of social media and child upbringing. Why I chose this topic is that today we are so focused and addicted to this social media that some parents don't care about parenting again. We care not about how to nurture our children the right way again. Alhamdulillah, we were nurtured by parents that knows nothing about social media. We were nurtured in a certain generation that knows nothing about Facebook, Twitter, and other or the likes of other social media apps. We were nurtured by those parents, and Alhamdulillah, most of us we are excelling in all our endeavor, and we are in some places that it is presentable, even though in the society we are presentable. But today, Some parents are nurturing their children in a way that they are so careless. They care not about the parenting. They care not about the child upbringing. They are not focusing on the child upbringing again. And Allah subhanahu wa ta'ala has warned us. Allah said, Ya ayyuhalladhina amanu, O you have believed, Qu anfusakum wa ahlikum nara. Protect yourself and your family from the hell. It means if you are not careful in taking care of your family, taking care of their responsibility, and nurturing them the right way, if you are not nurturing them the right way, it means the penalty for that is for you to land in the hellfire. So that's why as a parent, you must be focused and know your responsibility as a parent by nurturing your children the right way. Some of the points I noted is that some parents today, we are now buying Android phones, if not even iPhones for our children. We are buying iPhones. The latest Android, you see it in some teenagers' hand. You see it some teenagers using iPhone. There was a while ago I saw a video clip that some teenagers, the high school students, they were now trying to show their phones. One of them was using iPhone 15. Another one brought out iPhone 16. Another brought out another one, different iPhones. But one of them now brought out itel. They threw the phone away. This is the environment we found ourselves. These children are not buoyant enough to buy that iPhone for themselves. Those iPhone was bought by some parents. Are you now telling me that is parenting? Are you now telling me that is nurturing? Are you now telling me you are doing the right thing? Are you now telling me you are on the right track in the aspect of your parenting? Please, parents, let's wake up. Buying phone for your children doesn't mean you are doing the right thing. Don't think you are helping that child. Don't think you are trying to be a good father to that child. Even though the child is pressuring you that, "Dad, I need phone," try to educate that child. Try to let that child know the perilous part of using the phone, the dangerous part of using the phone. Torí lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àbìkítà mọ́. Tọmọ wa bá ti lóhùn ní fóònù tó ti pressure wa láàrin bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, àwa òbí, "I want to be a good father." Wà lọ sọ́jà, wà gbé fóònù wá fọmọ náà máa lo fóònù. What is happening today? The danger of it, the advantages of using phone today is very minimal than the danger it's causing in the society. And that is the cause of we parents, we are giving out phones to our children. They are being exposed to a lot of things that you parents don't even know. Àwọn yìí ti kọjú, wọ́n ti rí nǹkan tí wọ́n ti ń tó jùlọ wọ́n ti rí, àwọn òbí ò tí ì rí kọ́ta rẹ̀. Àwọn òbí àti rí ìdárin rẹ̀. What these children has been exposed to. Even though some parents doesn't know that their child or their daughter is an influencer on TikTok. Some parents don't know that their child is an influencer on Facebook. Some people don't know that their child is dancing on TikTok. That's why he is famous on TikTok. And you know nothing about that, and you still call yourself a good mother and a good father. Gbogbo àwọn agbègbè yìí la gbọ́dọ̀ wò gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí olùkọ́. Olùkọ́ la jẹ́ fáwọn ọmọ yìí o. Tá a bá dẹ̀ mójútó, tá a bá múra sí, ewu yóò padà dálẹ̀ láwùjọ wa. A máa tọ́ ọmọ tó yẹ pé hum la yasma'una ilayna. Wọn ní gbọ́ wa mọ́ o. Wa idha amarnahum hum la yu'adduna hadha al-amr. Nígbà tá a bá pa wọ́n láṣẹ, wọn ní pé àṣẹ tá a bá pa fún wọn o. Problem táwọn òbí fèsì ni wípé òun náà ni adamu ihtimami al-abawayn fi istimali abnahihim al-hatif. The first problem òun ni wípé most parents care not about their children using phones. Àbìkítà Because I came across so many scholars. I went to so many seminars on this part of children using phones. Most of them stand on it is wrong for giving teenagers phone to use in this today's world. It is totally wrong. Nígbà tí màá kan sọ̀rọ̀, one of the scholars, nígbà tó ń sọ̀rọ̀ níjọ́ náà, what he said was that his 16 years old daughter has been requesting phone from him. His 16 years old daughter. Only that my other classmates are using phones, but why me? Nígbà tí bàbá máa lọ tó máa bọ́ tó máa dálé tó máa dé láti ibi iṣẹ́, ó bá gbé tọ́nà sọ́bẹ̀ wálé. iPhones that are using touch, some phones, small phones that are using touchlight. When he brought it home, his daughter was so furious, angry. This one, why will I be using this one in school? Okay, what is your major mission for using this phone? He said, I'll be doing assignments and I'll be doing what? Bó ṣe plot it. And when my friend will be chatting on phone, when I'll be chatting with my friend, you want to chat with your friend? No. Whatever assignment they will give you in school, there's a laptop provided in the house. Use the laptop for whatever assignment you want to do. You see that your friend, when you get to school, communicate with them. Whatever any other communication, keep it till you meet yourself again. Baba Eni, before I can give my daughter a phone until she enters university. Ó ní before kóhun tó lè fún ọmọ ní fóònù kó máa lò, ó dìgbà tó bá wọ university. But today, ọmọ tó wà ní primary six ti ń lo fóònù. Tí èyí ṣe fóònù kékeré o, àwọn ọmọ primary school gan ti ń lo fóònù. Àwọn primary two, primary three, when he will tell you that I have my own phone. Do we think that is parenting? Do we think that we are doing good to those children? These children has been exposed to something that has destroyed their life. Do you know they are meeting on that phone, on the internet they've connected themselves to? Even though you don't buy them, you don't subscribe for them, they will subscribe for themselves. Even though you don't give them money to buy data, they know where to get it and they know how to get it. Because these children are so exposed on how to hack someone's Wi-Fi in order to use for their own benefit. They know how to maneuver some internet in order to hack into it and use it for their own benefit. Don't think a child is a child. They are so wise that some parents. Ẹ má jẹ́ àfojú di àwọn ọmọ kéékèèké, ọmọdé ni wọ́n, ọmọ kéékèèké jàre, kí ló ti mọ̀? Rárá o. I had one scholar that was saying that if you want to nurture your child, you have to use a certain formula, 777. When he mentioned the first seven, he said the first 7 years of a child, you don't need to pay attention to them, just take care of them. I said, no, this is totally wrong when it comes to child upbringing. It might be applicable then, using that the first 7 years, not to pay attention to child, buy everything. But in today's world, it doesn't work like that. In today's world we are into together, it doesn't work like that. Because a five-year-old daughter, my own 5-year-old daughter can operate phone from A to Z. You know where YouTube is. She knows where any other app she wants to use for herself. She knows where it is. And you are not telling me I should look away, I should not pay attention to that kind of child because I want to use a certain formula of 777. No. It might be applicable to some aspect, but today's world, it doesn't work like that. A man was so disheartening when he went to a barber shop to barber his hair. When he got to the barber shop, he took his 6 years old child, he took him along. This years old child, the father gave the child his phone to play game because in order to occupy him with that phone while the barber is working on his hair. He was back, he was in the salon while the barber is attending to him. In a nutshell, there's another person that came into the salon, into the barber shop, waiting for his own turn after the boy's father. But the man noticed what the child, the 6 years old child, was doing on his father's phone.
The father gave the boy phone for the purpose of playing game, but the boy is doing something else on that phone. The boy is doing something else totally on that phone. But the man sitting beside the boy paid attention to what he's doing, but it doesn't stop the child. After the boy's father finished, he went out with the boy's father. He went out with him and notified him that this is what I saw your child doing on this phone. And you know how brilliant that child was? He deleted everything. 6 years old child. And you are still telling me they know nothing? And you are still telling me that we should not look at whatever they are doing, we should just focus on nurturing them without paying attention? After the father got home, he now took his phone. And you know the level of the father's knowledge too. When a child believes that he is knowledgeable, the father is more knowledgeable than the child. Tọ́wọ́ bá rò pé òun gbọ́n ni bàbá rẹ̀ gbọ́n, ó gbọ́n jù lọ. He has deleted it. The boy has deleted what he was looking in that phone. The father now go and check the history of what the child has done on his phone. He now discovered that the child is looking at pornography. A 6 years old child. And you check, please, don't see this phone as a blessing totally. Indeed, it is a blessing, but not a total blessing. Because you know you've lied on the phone this morning. When we are coming to our night parọ́ díẹ̀, àfàdùn àsì. Orí fóònù yìí náà lálẹ́ ti ń parọ́. So àǹfààní tí kìíní ìfẹ́ ṣe fún wa kéré o. Àmọ́ aburú tí ń ṣe fún wa ń sìn ló pọ̀. The way we are using it, especially the aspect of children, we have abused it, especially we parents. We fẹ́ ra fóònù ńlá fọ́mọ rẹ kọ́mọ pé yes, bàbá dáadáa ni wọ́n. Ó ń ṣe bàbá dáadáa o. Ó fẹ́ bá yẹ ọmọ jẹ́ ni o. I've seen so many phones from my own students. They will bring phone to the madrasa and I will be seeing them gathering together watching movie in the time of madrasa. They will gather together playing games in the time of madrasa. And you see think that phone is something that is meant for children? No. Even though the aspect of game is not meant for children, most of the children has been addicted to it. Instead of them focusing on their studies, they are focusing on the game. So iṣẹ́ táwọn òbí máa ń ṣe pọ̀ o. I received a message last night and ìrọ̀lẹ́ àná. This lady was lamenting about one of her friends, that one of her friends discovered that one of her teenage daughters was sending a nude picture. Aburú ń ṣẹlẹ̀ o. Was sending a nude picture to someone else. Ọmọbìnrin, ọmọ tí ò ọmọ 13, 14 years, torí pé bàbá ìyá rẹ̀ ra fóònù fún, ó wá ń send ìhòhò rẹ̀ ń send ẹ̀ sọmọkùnrin ọmọ 13, 14 years. Ìyá wa rí tó fi pè mí ni pé ó wò pé kí làwọn lè ṣe sínú situation yìí. Mo ní kò ní kí lè fẹ́ ṣe sínú nílẹ̀ àkọ́kọ́ lẹ kọ́kọ́ gba fóònù lọ́wọ́ ọmọ náà, àmọ́ ẹ má nà o, torí náà jẹ́ má nà ẹ jẹ́rí using rod pàànà ọmọ ó dá, àmọ́ is not the first step. Ṣẹ̀rí scolding ká bọ́ ọmọ sọ̀rọ̀ ńgbà míì, ó máa ń straight ọmọ. Ṣẹ̀rí aspect gravity offence tó ti play yẹn, tabala afẹ́ fi force náà fẹ́ nà, ṣètọ́ ni ó lò ó. That is where Shaitan becomes in. Now be penetrating his brain, our brain. Adáwọn ló jàre, máa ṣe tiẹ̀ lọ́jàre, ṣé kò ju ẹgbàá lọ yìí? Ṣèlẹ́gbà náà lọ́ fi máa lọ bá tún ṣe é sínsìn, ẹgbàá náà lọ́ máa nù ẹ́, máa ṣe tiẹ̀ lọ́jàre. Ó máa ti rí ẹgbàá yẹn as an option tó gbèsè bí kò ju ẹgbàá lọ. Bó tó bá yẹ pé à ń counsel ẹ̀, à ń jẹ́ kó máa burú tí ń bẹ́ẹ̀ mí nǹkan yìí, a fi àwọn tó ti ṣe rí ibú lórí nǹkan yìí. Please, ẹ jẹ́ a monitor ní táwọn ọmọ wa ń ṣe pẹ̀lú phone. If at all that using of that phone, it is so important for them to use. So they have to be monitored. That is the aspect of we parents, that's where we are lacking. If you've gotten phone for your child, you care not about what they are using it for again. You don't know what they are doing on the internet.
You don't know who they are talking to. You don't know who is talking to them. Aburú ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì o. Let me tell you something today. You might have heard it before, you might be new to you today. Let me tell you, we are not human. We human beings are not the one alone using the phone again. The jinns are also using the phone. Àwọn àlùjànnú náà ti ń lo fóònù fáàtì mo sọ fún wa lónìí o. Àwọn àlùjànnú náà ń lo fóònù. The way we are on social media, those people are also on social media. The way we are communicating to ourselves on social media, so the way they are also doing on social media. Let me tell you one fact. There's this lady. This man was chatting with her on Facebook in particular, that he is interested in her, that let them be friends. According to this message, nítorí ẹnu rọ́ọ̀kì ẹni tí wọ́n ń ṣe àwọn tó máa ń ṣe rúkìá ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. When he was explaining, he said, according to the lady, the lady said a very bad word to that man that is on the other side that he doesn't know is an anonymous to him, to her, but he said bad word ló sọ sí. Bad word yìí ẹ̀dẹ̀ mọ́ ẹni tó sì wà lórí kejì kìí ṣe èèyàn bíi tiwa. Òun ti gbé parí, ó ti sọ́ dìbínú. He now started possessing this girl. Débi wípé tọmọ yìí bá wà ní school, ó kàn máa fi wípé òun ní ṣáwà, òun fi pé òun fẹ́ ní sex. Àfi tó bá sáré lọ toilet, tó bá fi pé ara òun wálẹ̀ kó tó gbádùn. Ó wá ń ṣe bẹ́ẹ̀ for so many times, ọmọ náà tètè sọ síta. Not until ìgbà tó ti ń di pé ó ti ń expose ẹ̀ débi pé ó ń gbé lọ hotel. Ọmọ yìí wá di wayward. Tó ń gbé lọ hotel mọ̀ kíní àwọn kíní ìburú Ọlọ́run yìí àwọn ya ṣe ìtọ́nu o. Ọlọ́run máa dáàbòbò àwọn ọmọ wa, máa dáàbòbò àwa náà o. Ó possess ẹ̀ débi pé ó sọ́dọ̀ oníranù. Nígbà yẹn làwọn òbí rẹ̀ ṣẹ̀ wá ń rí wípé kíní yìí kí ló ṣẹlẹ̀ báyìí báyìí. Ìròyìn kan àwọn òbí rẹ̀, àwọn rí lágbájá ní hòtẹ́ẹ̀lì báyìí, àwọn rí kí ló dé ọmọ mùsùlùmí, kí ló ṣẹlẹ̀? Ó wá ṣàlàyé ibi tọ́rọ̀ tí ń bọ̀ wá, ó bá ṣàlàyé fáwọn òbí ẹ̀ ló bá mú lọ sí ọ̀dọ̀ ẹni tó ṣe rúkìá. Wọ́n ṣe rúkìá fún àlùjànnú yẹn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lára rẹ̀. Nǹkan báyìí ló ṣe fóun, òun bá sọ̀rọ̀ ni òun fẹ́ fẹ́ ni kó dẹ̀ ó dẹ̀ gbó òun, ó dẹ̀ sọ kí ní báyìí sóhun, òun ò ní kúrò mẹ́. Ọ̀pẹ̀lẹpẹ̀ rúkìá tí wọ́n ṣe fún lọ́lọ́run padà fi sàlámù obìnrin yìí. Obìnrin ìbẹ̀rẹ̀ sí ní lo nìkọ́ọ̀bù ní o, torí ojú rẹ̀, àlùjànnú yìí ti lo ojú rẹ̀ káàkiri gbogbo àwọn àyè bàjẹ́. But you as a parent, what I've just said, I don't know, Ọlọ́run ní ṣàwọn ọmọ wa bẹ́ẹ̀ o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tí wá kó sọ́wọ́ o, but are we monitoring our children? If at all it is so compulsory for them to use this phone or to use social media, are you monitoring them? It's better you monitor them. It's better you monitor the usage. Monitoring the usage will make them not go beyond their own personal boundary. Wọ́n máa mọ̀ pé mọ́mí máa wo fóònù mi, wọ́n máa mọ̀ pé dáàdì mi máa wo fóònù mi. Kódà bí wọ́n gbọ́n jura wọn lọ, bọ́lá wọn fẹ́ delete ẹ̀. Ìwọ náà gbọ́n jura rẹ lọ, kó wọn náà mọ̀ ìgbà tí wọ́n bá delete nǹkan. One of parents ní àdúgbò mi lọ́hùn, ó wá complain ọmọ tó ń gbé lọ́dọ̀ òun. Ó lọ́mọ yìí, fóònù òun ló máa ń lò, ló máa fi wọ Facebook. Ó máa log out tọ̀dọ̀ tòun, òun máa log out account tiẹ̀. Àṣé ó ń bá guy kan sọ̀rọ̀, ó bá ọmọkùnrin kan sọ̀rọ̀ lórí Facebook. Ibi aburú tó wà mẹ́rin ni pé òun náà ń send ìhòòhò ara rẹ̀ sí ọkùnrin, ọkùnrin yẹn náà ń send títí ẹ̀ sọ títí ọmọkùnrin yìí náà. So please, I'm telling you the perilous part of social media, the perilous part of the internet, and the perilous part of making your children use phones. Ẹ jọ̀ọ́, òbí ni wá o, iṣẹ́ pọ̀ lọ́rùn wa, iṣẹ́ pọ̀ lọ́rùn wa tá a fẹ́ ṣe. Òbí gbọ́dọ̀ jẹ́ni tó máa wà observant gan, èyí tó bá ń tọ́mọ̀ rẹ bá ti ń rìn báyìí kọ́kọ́ mọ̀ nǹkan tó ṣe é ná. You must be intelligent as a parent, and especially to we mothers. Àwọn ọkùnrin ó ti jáde nílé, àwọn ti wá bá ṣe jẹ lọ. Àmọ́ àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Nurture your child with the fear of Allah.
Nurture the Allah's consciousness in the life of your children. It's very important. Ìyá Sufyanu Ath-Thawri nínú àwọn tí wọ́n wá lẹ́yìn àwọn sàábẹ́ Ànábì wa Muhammad ṣe rí ìyá tiẹ̀, ìyá rẹ̀ máa ń ṣe agbe àwọn tó máa ń dárin káàkiri bí kí ẹ̀málé ẹ̀ ń dá wákà káàkiri. Òun ya Sufyanu Ath-Thawri bó ṣe máa ń ṣe mu, òun ló fi rán ọmọ rẹ̀ ńlé kéwú, òun ló fi mọ́mọ rẹ̀ lọ́lé àfáà káàkiri kó mọ̀ òun ṣàdèyẹ láyé. Àmọ́ gbà tó yá ìyá yìí, ó tọ́mọ rẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ìyá yìí náà wọ́sọ́ọ̀rọ̀ àti zahidatan, òun náà wá padà do níbẹ̀rù Ọlọ́run tó ráyé ságá nígbẹ̀yìn ayé rẹ̀. Nígbà tí Sùfìyànù wọ yàrá ìyá rẹ̀, kò bá nǹkan kan àfẹ́ ní tí ìyá rẹ̀ fi sùn nìkan. Òun wá ń béèrè pé ìyá òun máa, ìyá mi, kí ló dé, báwo lẹ ṣe? Ó ní ara òun ò wá nǹkan kan, inni la atlubu ayya shay'in fi hadhihi dunya bal atlubu al-akhirah. Èmi ò wá nǹkan kan ní ayé yìí máa wà kìyàmọ̀ mò ń wá o. Ó ní wáyé máa la tasali ma turidina inda àmì, torí ìdílé ẹ̀gbọ́n bàbá rẹ̀ lówó. Ó wá ní kí ló dé tẹ́ bèrè tẹ́ ń fẹ́ tẹ́ bèrè lọ́wọ́ fámìlì yẹn? Ó ní wálì máa hasalu, wálì máa hasalu abdan min ibadillah, wálì máa la hasalu Allahu bi nafsi. Báwo ni ṣe máa bèrè kan lọ́wọ́ ẹrú Ọlọ́run tó yẹ pé Ọlọ́run gan ilé bèrè lọ́wọ́ rẹ̀ ara o? Sotori náà ẹjẹ́ àgbìn ìbẹ̀rù Ọlọ́run sára ọmọ wa. Sufyanu Sauri dè yẹn dáadáa láwùjọ, ó jẹ́ oníbẹ̀rù Ọlọ́run pẹ̀lú pé orí ìyàtọ̀ tọ̀. Alimamu Shafi'i, Muhammad bin Idris Shafi'i, àwọn náà di èèyàn ńlá torí ìyá tó tọ́ wọn ni o. Ìyá tó tọ́ Alimamu Shafi'i, ìyá yìí ó máa mú káàkiri ilé àfà. Nínú àkọọ́lẹ̀ wọ́n láwọn ò fẹ́ lè rí ilé kéwú tí Ìmáàmù Shafi'i lọ, ilé kéwú tí Ìmáàmù Shafi'i lọ fẹ́ tó 600. Kí yẹn lọ ilé kéwú 600. Àkọọ́lẹ̀ mi tó sọ pé ó lọ ilé kéwú 1000. Ìyá rẹ̀ sì lọ́lọ́wọ́ ló ń sábàbí. Please, mothers, the work is on you the most, because most men, fathers, will always go out to find the survival of the family, the sustenance for the family. But it's up to we mothers to nurture the fear of Allah in the life of our children, to nurture them with Allah's consciousness, to let them know that this world they have to be careful, and they have to possess the fear of Allah subhanahu wa ta'ala. Ẹni tó tún tẹ̀lé òun náà ni Alimam Bukhari. Alimam Bukhari, gbogbo àwọn tí mò ń sọ yìí, these scholars are mentioning Sufyan Thawri, Alimam Shafi'i, Alimam Al-Bukhari. These people are mentioning, they were supported by their parents, especially by their mothers. They were nurtured by their mothers because most of their fathers died at their early age. But Allah used their mothers for them and they became successful scholars in the world. They are still being remembered till today. Ṣé wàá sọ̀rọ̀ àdìsí, ẹ lè yọ Imam Bukhari kúrò. Tẹ́ bá ń sọ̀rọ̀ fíkù, ẹ lè yọ Alimami Shafi'i, ẹ lè yọ wọn kúrò. Tẹ́ bá ń sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run àti àwọn tó nípa dáadáa ní àwọn tábì tàbíìn, ẹ lè yọ Sufyanu Thawri, ẹ lè yọ wọn kúrò. So please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtún àárín yẹn ṣe àbẹ̀lọ́n bá Allah kọ́lọ́n kún wa lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, in conclusion of my message, the narration of Ali ibn Abi Talib radiyallahu anhu, he said, Anna Nabiya sallallahu alayhi wa sallam, Prophet Muhammad, peace be upon him, said, Adibu awladakum thalatha khisalin. You have to infuse three habits, three characters in the life of your children. Hubba nabiyyikum, or hubbu nabiyyikum, the love of your prophet. There are some things we assist to understand. Is that letting your child love Prophet Muhammad, the love will surely come back to you. Some people believe that they have to infuse their own love alone in the life of their children. Ah, èmi nìkan lọ́mọ mi gbọ́dọ̀ fẹ́ràn, kò gbọ́dọ̀ fẹ́ràn ẹlòmíì. Ah, èmi bàbá rẹ̀ ló gbọ́dọ̀ fẹ́ràn. That is the cause of you buying iPhone for them. That is because of you buying big phones for them, because you want them to love you. And that is not the aspect of thinking they will love you. At the end, they will later throw the phone. After the phone, the screen of that phone has been broken.
They will not later throw it to you. "Dad, I'm not using this phone again. This rubbish phone." And you are the one they bought it for them. You bought it for them in the first place. So infuse the love of Prophet Muhammad sallallahu alaihi wasallam in the life of your children. Another one is Ubu Ali Bayti and the love of the family of Prophet Muhammad sallallahu alaihi wasallam. What I mentioned, the three people I mentioned about how their mothers were so impactful in their success, is because most of them also learned from those in the past. So you want to lecture your child, teach them the stories of the Sahaba, the stories of the companions of the prophets, Abu Bakr Siddiq, how he stood by Prophet Muhammad, how he fought battle with Prophet Muhammad, Umar ibn al-Khattab, Ali ibn Abi Talib, Uthman ibn Affan, Zayd ibn Haritha. All of them were so submissive. They submitted their own life to Prophet Muhammad sallallahu alaihi wasallam. And Allah subhanahu wa ta'ala reward them with that submission with Jannah. Allah reward them with that submission with Jannah. So infuse this in the life of your children, and Allah subhanahu wa ta'ala will surely make them excel in this world and also in the hereafter. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. أقول قولي هذا أستغفر لكم ولسائر المسلمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.